Ìpínlẹ̀ Abia, ọmọkùnrin kan ẹni ọdún 27 ti ṣekú pa bàbá rẹ̀, ó tún yọ ojú òsì bàbá òun kúrò. Ọkùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Chinalu Ogbonna ni ó pa bàbá ẹ̀ Maduka Ogbonna. Ìwé ìròyìn Vanguard fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní òru gànjọ́ ọjọ́ Ajé ní ọgbà kan tí ó dojúkọ Junior Secondary School Amuzukwu níjọba ìbílẹ̀ onídàgbàsókè agbègbè Àríwá Umuahia. Bí ó tilẹ̀ jẹ́ pé ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà kò tíì farahàn tààrà, àwọn ikọ̀ ìròyìn Vanguard gbọ́ pé afurasí ọ̀hún tí àwọn ọ̀dọ́ agbègbè náà mú lọ ló jẹ́wọ́ pé òun fẹ́ lo bàbá òun fi ṣoògùn owó ni. Láti lè béèrè lọ́wọ́ àwọn agbófinró bóyá lóòótọ́ ni ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Abia, ASP Maureen Chinaka, ní kò tí ì dáhùn sí ìfọ̀rọ̀ránṣẹ́ àti àwọn ìpè tí wọ́n pè é sí lórí nọ́mbà alágbèéká rẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Bauchi ti bá Ahmed Mohammed, ẹni tí ó jí ọkọ̀ ẹni tí wọ́n jọ lọ sí iléèwé girama ní ìpínlẹ̀ Borno gbé. Ó jí ọkọ̀ yìí gbé láti ìpínlẹ̀ Borno lọ sí ìpínlẹ̀ Bauchi pẹ̀lú èròǹgbà láti ta ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà fún mílíọ̀nù 2 náírà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ ọ̀hún, SP Ahmed Wakil, sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi síta ní ọjọ́ Ìṣẹ́gun. Ó sọ síwájú sí i pé afurasí náà ní ọwọ́ tẹ̀ ní agbègbè Bayangari ní ìlú Bauchi látàrí ìṣèwádìí pẹ̀lú ọgbọ́n inú. Wọ́n mú afurasí náà ní agbègbè Bayangari ní ìpínlẹ̀ Bauchi lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ tí ó jí, ìyẹn Toyota Highlander funfun tí nọ́mbà ìforúkọsílẹ̀ rẹ̀ jẹ́ ABC 65 PK. Ìwádìí olóye lórí ọ̀rọ̀ náà fi hàn pé afurasí náà jẹ́ awakọ̀ ní iléeṣẹ́ kan tí ọmọléèwé gíga rẹ̀ dá sílẹ̀, ìyẹn Damuli Investment Company Limited ní Maiduguri tó wà nípínlẹ̀ Borno. Ohun tá a gbọ́ ni pé Ahmed Mohammed tí wọ́n fẹ̀sùn kàn ló sá lọ sí Bauchi pẹ̀lú èròǹgbà láti ta ọkọ̀ náà ní mílíọ̀nù 2 náírà láti fi san owó ilé rẹ̀ tí ó jẹ́ kí ìyàwó rẹ̀ tó kúrò nílé bá a lè padà wá. Àwọn afurasí ọ̀daràn oníjàgídíjàgan ti pa olùyàwòrán kan ẹni ọdún 33, Zacchaeus Salaudeen. Olóògbé ni wọ́n gún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lójú àwọn ọmọ rẹ̀ mẹ́ta. Àwọn afurasí ọ̀daràn oníjàgídíjàgan ọ̀hún ni ìròyìn ṣàlàyé pé wọ́n ṣọ́ olóògbé ayàwòrán yìí títí dé ilé rẹ̀, wọ́n tẹ̀lé e délé kí wọ́n tó gún un pa. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí ayàwòrán náà ti parí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ́jọ́ náà tí ó sì ti fẹ̀yìntì nílé tí ó sì wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ sáré du ẹ̀mí ẹ̀, wọ́n gbé lọ sí ilé ìwòsàn IBB Specialist Hospital níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà ti sọ, àwọn ọ̀daràn náà ni wọ́n ya bo ilé Salaudeen lẹ́yìn tí wọ́n fi tipátipá wọ inú ilé rẹ̀ tí wọ́n sì gún un pa.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi